Tó ká máa kí gbogbo àwọn olólùfẹ́ wa pé wọ́n káàbọ̀ sí orí ètò ní ẹ̀kúnrẹ́rẹ́. Abala ẹlẹ́ẹ̀kejì òun là ń kí wọn pé wọ́n káàbọ̀ sí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́tí láǹfààní láti máa gbọ́ wa. Ẹ rí i pé a sọ fún ilé kan pé à ń padà bọ̀ o ní abala ẹlẹ́ẹ̀kejì. Abala kejì yẹn òun náà ni a ti dé báyìí tí a dẹ̀ láǹfààní láti máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Lára àwọn nǹkan tí a máa kọ́kọ́ sọ fún yín pé kẹ́ ẹ má gbàgbé òun náà ni pé Instagram page wa tá a ní kẹ́ ẹ follow, ẹ̀yin tẹ́ ẹ bá ti follow ẹ̀, kẹ́ ẹ lè mọ láǹfààní àti gbádùn gbogbo àwọn programs wa. Ẹ̀yin tó bá pé ẹ ti follow Instagram wa tẹ́lẹ̀, ẹ bá wa lọ sórí Instagram. Bẹ́ẹ̀ ṣe ti follow wa lórí Facebook, tẹ́ ti follow wa lórí TikTok, tẹ́ ti follow wa lórí gbogbo àwọn YouTube, a fẹ́ kẹ́ ẹ follow Instagram page wa náà kí ẹ lè mọ láǹfààní àti gbádùn gbogbo àwọn program wa lórí Instagram. Quadri Hamzat òun náà ni Quadri Hamzat. Background QH Radio yìí ni kẹ́ẹ̀dẹ̀ rí pé ẹ rí ń bẹ̀, àwọn míì lè ti open orúkọ lórúkọ wa. Ẹ rí pé Instagram page wa, ẹ̀kẹ́ make sure pé background QH Radio yìí náà òun ni ó wà ń bẹ̀. Ẹ jọ, ẹ bá wa follow ẹ báyìí báyìí kó tó di pé bóyá ẹ máa gbàgbé. Ìyẹn Quadri Hamzat lórí Instagram. Kẹ́ẹ̀dẹ̀ bá wa share program yìí náà, kẹ́ẹ̀ bá wa share ẹ̀ dáadáa. Ibi tí à ń lọ lórí ètò, ẹ rí i pé a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Sam Larry njó ní, ṣùgbọ́n Pella ó lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan tá a mọ̀ sí interview níbì kan. Nínú ọ̀rọ̀ tó sọ, ó padà sọ̀rọ̀ kan ìṣẹ̀lẹ̀ Sam Larry yẹn tó jẹ́ pé gbogbo àwọn tó gbọ́, ẹni tó lè diwọ́ mórí wọ́n ń di ọwọ́ mọ́rí, àwọn tí wọ́n lè máa ṣe hà wọ́n ń ṣe hà. Pella sọ ọ̀rọ̀ kan tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn kò sẹ́ni tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò ní touch. Ọ̀rọ̀ ńlá ni tó dẹ̀ ní í ṣe pẹ̀lú accident eléyìí tí Sam Larry eléyìí tó ní. Bákan náà òun ni ìròyìn àwọn ọlọ́pàá tó jẹ́ wípé wọ́n bẹ́, tí n bá sọ pé wọ́n bẹ́, ìyẹn ni pé wọ́n bẹ́ sí ẹni tó jẹ́ alágbára. Ẹ rí i pé nǹkan àná la sọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n ìròyìn ti gbé jáde lónìí pé àwọn ọlọ́pàá tí wọ́n gba owó ẹ̀yìn tán, gba owó tí ó yẹ kán gbà lọ́wọ́ ọ̀gá àjọ ICPC, ìròyìn ti padà jáde lórí ọ̀rọ̀ wọn. A máa mú ẹnu débẹ̀ yẹn náà. Ìyẹn tó tún dàbí rẹ̀ tá a tó rí gbámú òun ní ìròyìn kan tó jáde tí wọ́n sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní wọ́n ti gbé ìgbésẹ̀ láti dá iléeṣẹ́ ológun kan sílẹ̀ ní Òmù Àrán ní ìpínlẹ̀ Kwara. A máa tún yà síbẹ̀ yẹn náà. Ẹ wá jẹ́ kí n kọ́kọ́ sọ fún yín nípa ti ibùdókọ̀ àwọn ológun ta ni wọ́n dá sílẹ̀ ní Òmù Àrán nípínlẹ̀ Kwara yẹn, kẹ́ ẹ lè mọ ibi tí nǹkan dé dúró. Ìròyìn sọ pé èrò àwọn ọmọ Nàìjíríà ló ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ lórí àgbékalẹ̀ ibùdó ológun tuntun sí ìlú Òmù Àrán ní ìpínlẹ̀ Kwara láti gbógun ti ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀. Ṣé ẹ mọ̀ pé jóni là ń sọ pé bí ààrẹ Tinubu ṣe yanjú tògbómọ̀ṣọ́, kán yanjú gbogbo àwọn ibi tí àwọn ajínigbé bá ti ń ṣọṣẹ́. Wọ́n láwọn oníròyìn, wọ́n ní wọ́n bá àwọn onímọ̀ nípa ètò ààbò méjì sọ̀rọ̀ láti mọ ìhà tí wọ́n kọ sí ìgbésẹ̀ náà àti ipa tí ìdásílẹ̀ ibùdókọ̀ àwọn ológun náà tí yóò ní lórí àwọn ajínigbé, agbésùmọ̀mí àti àwọn aráàlú. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe rìpọ́ọ̀tì ìròyìn yẹn. Wọ́n ní kí ni ipa tí ìdásílẹ̀ ibùdó ológun tuntun ní Òmù Àrán Kwara yóò ní lórí àwọn ajínigbé, agbésùmọ̀mí àtàwọn aráàlú? Bọ́rọ̀ náà ṣe jáde nìyẹn. Àwọn onímọ̀ sọ̀rọ̀ lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ Kwara ti kéde pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé wọ́n ti buwọ́ lu dídá báràkì míì sílẹ̀ nílùú Òmù Àrán ìpínlẹ̀ Kwara. Ní onírúurú ìbéèrè ibẹ̀ ni ó ti ń jẹyọ pé ìgbésẹ̀ náà, wọ́n ní ó máa tán ìpèníjà ètò ààbò eléyìí tó ń bá ìpínlẹ̀ náà fínra, pàápàá jùlọ ní ẹkùn gúúsù eléyìí tí ìkọlù àwọn agbébọn tó ti di tọ́rọ́ fọ́nká sílẹ̀ báyìí. Ọ̀kan lára àwọn ìpínlẹ̀ tí ìwà ìjínigbé àti ìkọlù àwọn agbébọn ti ń wáyé lemọ́lemọ́ láti bí ọdún 3 sẹ́yìn báyìí, òun ní Kwara ló náà jẹ́ kan bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì ti ń kọminú lórí ohun tí ìjọba lè ṣe láti kojú ìpèníjà yìí kí gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman Abdulrazak kó tó di pé ó kéde pé ààrẹ Bọ́lá Tinubu ti buwọ́lu dídá báràkì sí ìpínlẹ̀ náà láti kojú ìkọlù àwọn agbébọn. Ìyẹn dàbí ọ̀rọ̀ kan tí alárígbámú tó sì jẹ́ pé a fi tó yín létí. DJ Babji, ẹ kí àwọn aráalé ní ṣókí kí wọ́n lè mọ̀ pé a ti dé káká wá wọnú agbami ètò lọ gangan.
Bàbá. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wá pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ojú tẹ́ fi ń wò wá kò ní di, kò ní fọ́, Etí tẹ fi ń gbọ́ wa ò ní di lágbára Elédùmarè. Gbogbo bíkíbi tẹ bá wà, àánú Olúwa, ìyọ́nú Ọlọ́run á máa bá wa gbé lágbára Elédùmarè. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babjé. A ti dé o, kẹ wá bá wa dá sí ètò torí ta a ti sọ fún yín pé bó bá ti ń lọ
a máa mú wa tó yín létí. Tó yóò bá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ní tó lè, àmọ́ ọjọ́ kan péré òun náà ní tẹ́ńtò ní nǹkan. Ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ náà òun la fẹ́ fi tó yín létí nípa ọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Ìròyìn náà sọ̀rọ̀, ó ní àwọn ọlọ́pàá mẹ́rin tó gbégi dínà lójú pópó tí wọ́n fi tipátipá gba ₦57,000 lọ́wọ́ ọ̀gá àjọ eléyìí tó ń gbógun ti ìwà àjẹbánu ICPC. Wọ́n ní ọ̀rọ̀ ti bẹ́yìn yọ fún wọn o. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ tẹ́lẹ̀, láti ọdún tó ti pẹ́ òun ni àwọn ọmọ Nàìjíríà ti ń pariwo síta nípa ìlọ́nilọ́wọ́gbà àti ìwà àjẹbánu tó ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìjọba, tó sì jẹ́ pé iléeṣẹ́ ọlọ́pàá ní ajé ọ̀rọ̀ náà òun ló máa ń ṣí mọ́ lórí jùlọ. Àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n lò tí wọ́n fi àwọn òṣìṣẹ́ ọlọ́pàá òun ni wọ́n lò láti jẹ́ pé wọ́n fẹ́ fi wọ́n ṣe àpẹẹrẹ ní tí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn tó ń gba rìbá, ọlọ́pàá náà máa ń sábà náwó sí jù.
Ọlọ́pàá ni.
Tí wọ́n sì ń lọ́ àwọn èèyàn lọ́wọ́ gbà nígbà tí wọ́n bá wà lẹ́nu iṣẹ́ wọn. Ṣùgbọ́n ṣá o, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ wípé ọjọ́ gbogbo ni tòlè, ọjọ́ kan péré òun ni tìtò lòun. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ náà ló ṣe rí pẹ̀lú bí ọwọ́ ṣe tẹ àwọn afurasí ọlọ́pàá mẹ́ta lásìkò tí alága àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti àjẹbánu nílẹ̀ Nàìjíríà ICPC, Musa Aliyu, ní tó ní àwọn ọlọ́pàá kan wọ́n fọwọ́ síkún òfin gbé nílùú Àbújá, tí wọ́n sì fi ẹ̀sùn tipátipá sí òfin òun náà fi kàn wọ́n, léyìí tó jẹ́ kí wọ́n béèrè owó lọ́wọ́ ọ̀gá àgbà tá à ń sọ yìí. Báwo ló ṣe ṣẹlẹ̀ gan òun làwọn èèyàn béèrè. Ìròyìn náà wá jábọ̀, ó ní ẹni tó jẹ́ alága àjọ ICPC òun ló wá sí olú iléeṣẹ́ àwọn oníròyìn nílùú Àbújá níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí onírúurú ohun tí ó ṣẹlẹ̀ àti bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe kàn án nípa fún un láti san owó rìbá tó sọ náà. Nígbà tó ń sọ̀rọ̀, ó sọ pé lọ́jọ́ Sátidé tó kọjá, mò ń wa ọkọ̀ mi lọ nígbà tí àwọn yòókù tí wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn. Mo dé ibi tí àwọn ọlọ́pàá wà ní ìkóríta Banex. Nígbà tí mo dúró, ọlọ́pàá kan wá sí ibi ọkọ̀ ayọ́kẹ́lẹ́ mi, mo sì fa gíláàsì ọkọ̀ mi sílẹ̀. Ó sọ pé kí n ṣílẹ̀kùn ọkọ̀ mi, mo sì ṣí. Ojú ẹsẹ̀ ló wọlé. Ah, ọmọkùnrin má tó láyà o. Ojú ẹsẹ̀ ló wọlé. Lẹ́yìn tó wọlé ló bẹ̀rẹ̀ sí í béèrè onírúurú ìbéèrè lọ́wọ́ mi. Ó sọ pé mo fo iná láti bo èèyàn lẹ́yìn látẹ̀yìn tí mo ti ń bọ̀. Ó lóun fo iná. Mo sọ pé rárá, mi ò fo iná, kò rí bẹ́ẹ̀, nítorí pé níṣe ni mo dúró nígbà tí iná yẹn tí kò tí ì tan green, ibẹ̀ náà ni mo dúró sí. Aliyu sọ pé lásìkò náà ọkọ̀ mìíràn wà ní iwájú òun tí ọlọ́pàá náà kò lọ síbẹ̀ láti fi ẹ̀sùn kàn. Ó wá sọ pé kí n mú káàdì àṣẹ wíwa ọkọ̀ mi wá, mo sì mú lé lọ́wọ́. Ó lóun yóò gbé mi lọ sí ilé ẹjọ́ nítorí pé mo ti tàpá sí òfin. Mo sọ fún pé kó jẹ́ ká lọ sí ilé ẹjọ́. Ó sọ bẹ́ẹ̀. Nígbà tó yá, a bẹ̀rẹ̀ sí í rìn síwájú. Ó wá sọ fún mi wípé èèyàn ńlá ni mí, wípé bí òun bá gbé mi lọ sí ilé ẹjọ́, wọn yóò sọ pé kí n san 250,000 náírà àti pé kí n kó owó náà wá kóun lọ bá mi san. Ọlọ́pàá náà máa láyà o. Mo wá sọ fún un pé kó fún mi ní àpò òṣùwọ̀n ilé ìfowópamọ́sí rẹ̀ kí n lè fi owó ọ̀hún ránṣẹ́, ṣùgbọ́n ó kọ̀. Ó sọ pé POS kan wà ní iwájú. Ó sì mú mi lọ síbẹ̀ níbi tí mo ti gba 353,000 náírà, tí oní POS náà sì gba 1,000 náírà. Lẹ́yìn náà ó tún sọ fún mi pé kí n fún òun lówó ọkọ̀ láti lọ san owó náà. Mo sì fún ní 2,000 náírà míì. Ó tún sọ pé owó náà kéré, mo wá fún ní 3,000 náírà sí i. Mo tún gbé e padà síbi tí mo ti gbé tẹ́lẹ̀. Lẹ́yìn tí mo já sílẹ̀, ó wọ ọkọ̀ taxi, mo tẹ̀lé taxi náà lẹ́yìn.
Láti mọ ibi tí wọ́n ń lọ, ṣùgbọ́n wọ́n pòórá mọ́ mi lójú. Alága àjọ ICPC ló ṣàlàyé bẹ́ẹ̀. Ó wáá sọ síwájú pé alága náà ló ti fi tó àwọn alákòóso elétò ààbò létí. Musa Aliu jẹ́ kó di mímọ̀ pé àpapọ̀ owó tí ọlọ́pàá náà gbà lọ́wọ́ òun, ó jẹ́ 3,360 náírà. Ìdí pàtàkì tí mo fi ṣe èyí ni pé mo bí irú àwọn nǹkan wọ̀nyí, mo ti mọ̀ pé ó máa ń ṣẹlẹ̀. Àwọn nǹkan báyìí bó ṣe ń ṣẹlẹ̀ láàrin ìlú kò dáa, àti wípé ká sì lè wà ní ọ̀nà láti lè dẹ́kun rẹ̀ síwájú sí i. Bí ó ṣe sọ náà nìyẹn. Lẹ́yìn tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀ làwọn èèyàn wá béèrè pé ìgbésẹ̀ wo lọ́lọ́pàá wá gbé. Wọ́n ní wàyí o, olúléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá, wọ́n ti gba aṣọ lọ́rùn ọlọ́pàá mẹ́rin lórí ẹ̀sùn ìlọ́nilọ́wọ́gbà náà, tí wọ́n sì ti wà ní àhámọ́ àwọn ọlọ́pàá. Ọ̀gá àgbà pátápátá fún àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti àjẹbánúlẹ̀ Nàìjíríà, ICPC, Musa Aliu, òun la gbọ́ pé àwọn ọlọ́pàá náà wọ́n gba 3,050 náírà lọ́wọ́ rẹ̀ tó jẹ́ owó ìlọ́nilọ́wọ́gbà. Àsìkò tí wọ́n sọ pé àwọn ọlọ́pàá tí wọ́n ń yẹ àwọn ọkọ̀ àti àwọn tí ó ń kọjá, tí wọ́n ń yẹ̀ wọ́n wò lọ́wọ́ lọ́nà àìtọ́, òun ni wọ́n dá Aliu náà dúró, tí wọ́n sì fi ẹ̀sùn kàn án kó tó di pé wọ́n gba owó tà ń sọ yìí ní ọwọ́ rẹ̀. DJ Babjé.
Bàbá.
Ẹ rí i pé bí ìgbà téèyàn sí rìn ni, bí ìgbà téèyàn sí rìn pátápátá.
Ẹ̀yìn ọ̀ṣìnrìn pátápátá ni o.
òun ni Kó tó nípa máa bọ́ sórí ọ̀rọ̀ ti Sam Larry àti Pella tá à ń sọ, ẹ jẹ́ sáré gbọ́ polówó káwá tẹ̀wájú.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi. Oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá. Ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbẹ̀yìn ayọ̀.
Ìbí Bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Láfikún, akí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé sórí ìlà, akí gbogbo ẹ̀yin tó jẹ́ pé bá a ṣe ń wọlé ẹ ṣe ń wọlé, ẹ̀yin tẹ́ ẹ ṣàkíyèsí pé nǹkan kan ṣe rédíò tí ó dẹ̀ jẹ́ pọ́lọ́n ti gbàkóso. Alájà Bùnmi, girama àwọn bọ́ìsì, akíyín pé káàbọ̀ sórí ètò. Ẹlẹ́gbọ̀n àgbà, akíyín o, Mr. Ayékòótọ́. Bákan náà ládẹ kí Samaja Ìpè ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akísàmájà.
Báwọn yìí bá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí. Ọ̀rọ̀ tí Pẹ́lá sọ, ó wà níbi ìfọ̀rọ̀wérọ̀ kan ló bá sọ pé orí ló kùn yọ o, DJ Babji.
Bàbá.
Ǹjẹ́ ẹ mọ̀ pé nígbà míì tí Ọlọ́run bá ń ṣe rere, àwọn èèyàn máa ń rò pé ìkà òun ló ń ṣe. Òun ló dífá fún ọ̀rọ̀ tí Pẹ́lá sọ. Ó ní ìjà mọ̀ pé tí ò bá jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n mú òun, ṣé ẹ rántí pé ó ṣe fídíò kan lórí títì? Níbi tí àwọn ọlọ́pàá ti ní ó ṣẹ̀ sófin.
Ó ṣẹ̀ sófin.
Tí wọ́n fi ló tún ròdù sáwọn. So ó ní ọpẹ́lọpẹ́ pé àwọn ọlọ́pàá gbé òun tí wọ́n sì fi òun sí àtìmọ́lé. Ó ní wàhálà accident yẹn, ó ní ló fi yẹ lórí òun. Ó ní ìjà mọ̀ pé ọjọ́ 2 kò tó dìgbà yẹn, òun àti Sam Larry sọ̀rọ̀. Ó níbi tí wọ́n ń lọ yẹn, ó yẹ káwọn jọ lọ ní tán dẹ̀ ti jọ sọ pé kí Sam Larry wá gbé òun lé. Ó ní tí ò bá jẹ́ pé òun wà ní àgọ́ ọlọ́pàá, ìpè òun náà ò bá wà nínú mọ́tò Sam Larry, àwọn ò bá jọ ní accident yẹn papọ̀ ni. Tó bá wá jẹ́ pé òun wà nínú mọ́tò yẹn pẹ̀lú accident yẹn, òun ò wá lè sọ pé irú nǹkan báyìí ló lè ṣẹlẹ̀ sóhun. Ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ páwọn ọlọ́pàá wọ́n mú òun tí wọ́n arrest òun, tó jẹ́ pé inú sẹ́ẹ̀lì lòun wà ní time táwọn Sam Larry lọ sí ibi tí wọ́n lọ. Ọ̀rọ̀ tó wá wà ń bẹ̀ ni wípé tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ ńgbà míì, ojú tiwa ò ní tó pé ó lè jẹ́ pé rere ni. Òun sọ̀rọ̀ pé àgọ́ ọlọ́pàá lòun wà, ó ní bí bẹ́ẹ̀ kọ́ ni òun ò bá wà nínú mọ́tò. Káwá pé kò ṣẹ̀ sí òfin àwọn ọlọ́pàá tí wọ́n mú tó lọ wà nínú mọ́tò, ta ló mọ nǹkan tí ò bá ṣẹlẹ̀ sí? Ẹ wo rú báńsà Sam Larry tó kú, tí nǹkan kan bá ṣẹlẹ̀ tí ò bá lè tẹ̀lé Sam Larry lọ lọ́jọ́ yẹn, yóò máa dùn ni pé ó dẹ̀ di iye tó yẹ kóun rí lọ́jọ́ yẹn, ó ní iye owó tó yẹ kóun rí o. Kò ní mọ̀ pé bóyá ikú ló fẹ́ yẹ lórí òun. Ní kété tí Pẹ́lá sọ̀rọ̀ yẹn tán, làwọn èèyàn bá ní ha, ìwọ gan ló yẹ kán máa pè lórí omi. So ò bá wà nínú mọ́tò pẹ̀lú Sam Larry, ó ní bẹ́ẹ̀ ni. Ah, báwo yẹn ṣe, ẹni tó lè ṣe ha ṣe ha, ẹni tó lè ṣe wáò ṣe wáò, ẹni tó lè káwọ́ mọ́rí ń káwọ́ mọ́rí. Nígbẹ̀yìn gbẹ̀yìn ọ̀rọ̀ ní tí wọ́n parí ọ̀rọ̀ sí náà ni pé wọ́n Pẹ́lá abẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ohun tó ṣẹlẹ̀. Ó túmọ̀ sí pé àgọ́ ọlọ́pàá tó wà, ibi ni wọ́n kà kún àṣerere lọ́lọ́run ṣe. Ẹ̀kọ́ tá a fẹ́ mú bẹ̀ ni pé gbogbo ẹni tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ sí, lásìkò tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí yín tó ga láyà yín, tó ga ní ẹ̀mí yín, tẹ́ rò pé ìṣòro ni, ó ṣeé ṣe kó jẹ́ pé Ọlọ́run fẹ́ fi ṣe dáadáa míì fún yín ni o. Ìtọ́jú ẹ̀kọ́ tá a fẹ́ mú jáde ń bẹ̀ nìyẹn. DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ náà lẹ́yìn kọ̀ọ̀kan.
Ẹ Alhaji, káti ẹ̀ tó lọ jìnnà lórí ọ̀rọ̀ Bella, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa, màmí tó fi owó lọ́ǹchì ránṣẹ́, girama àwọn àfin, àdúpẹ́ lọ́wọ́ yín o. Lágbára Ẹlẹ́dùmarè, ọwọ́ yín á máa lọ òkè. Mo dúpẹ́ o. Tí n bá tún porúkọ wọn sí, Alhaji máa tún ní mo tún bú wọn ni.
Ẹ Mr. Alaba, èmi kọ́ mo sọ yìí tó kù.
Bí ẹ ṣe pé Mr. Alaba yẹn wà òkè.
Ẹ mi pè yẹn wá òkè.
Ṣùgbọ́n tẹ bá ń làbá Alaba làbá tẹ pè yẹn, àbòsí la bá ń bẹ̀.
Irọ́, báwọn òyìnbó ṣe ń pè nìyẹn ni.
Ẹ àbòsí ló bá yẹn dé.
Ah, ó dáa, a dúpẹ́ lọ́wọ́ yín náà pé ẹ ṣe, ẹ kú wà lọ́wọ́ sí ẹ lágbára Elédùmarè, ẹ ọwọ́ yín á máa ròkè lágbára Ọlọ́run. Ẹ́ẹ̀, Alhaji, kí ibi tí èmi ti máa kọ́kọ́ mu ní báràkì tẹ ni wọ́n kọ́ sí tọ́ ni wọ́n kọ́ sí Kwara.
Ìyẹn ibùdókọ̀ àwọn ológun.
Ẹ bẹ́ẹ̀ ni, tí wọ́n gbé sí Kwara. Ìgbésẹ̀ kan náà tún nìyẹn, ìgbésẹ̀ kan náà tún nìyẹn. Àmọ́ tabaníkà wò dáadáa, wọ́n ní kí kinní kan tó ṣe kinní kan, ohun rere ti bàjẹ́. Kílẹ̀ tó pòṣìkà, ohun rere ti bàjẹ́, gẹ́gẹ́ báwọn àgbà ṣe sọ. Gbogbo àwọn ìkọlù tó ti ṣẹlẹ̀ sí Kwara, ṣé ìsìn lọ́wọ́ ayẹ kọ́ mọ̀ pé àwọn máa ṣí ibùdó àwọn ọmọ ológun? Ebi yẹ kó ti ṣe gbogbo àwọn kinní ti pẹ́. Nígbà tí kọlù kinní, ìkọlù kejì ti wálé yẹn, ó yẹ kó ti decide pé ókè o, ẹ̀yin ọmọ ológun, ẹ jáde tán.
Ilé àwọn náà rò bọ̀, a tún gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n tiẹ̀
Ẹ mi mi sọ́gbà ní dúpẹ́ bọ̀, mo kọ́kọ́ fẹ́ ṣẹ́ mọ̀.
Ẹ̀kọ́ fẹ́ gbàbẹ̀ yẹn wọlé.
Mo kọ́kọ́ fẹ́ gbàbẹ̀ wọlé pé kíní yìí ókè sí irú n tí wọ́n náà ṣe yìí ń sìn, ìwúrí ni, ìgbésẹ̀ ni. Àmọ́ ṣé bẹ́ẹ̀ náà la tètè rí ẹni tó máa ta wọ́n lólobó? Ṣé àwa rẹ́ni tó lè tètè sọ fún wọn wípé n tó máa ṣẹlẹ̀ tá lè fi kápá kínní yìí, kínní ìkejì, kẹta, ìkẹrin, tó fi di lemọ́lemọ́?
Pé bọ́yọ̀ kan ti ṣe tipẹ́ lẹ́ sọ.
ó yẹ kó ti ṣe tipẹ́ pé à kéèyàn kan tiẹ̀ ti tẹ́ nínú wọn, kò wá séèyàn kankan tó ronú débẹ̀ pé ó yẹ kí àwọn ọmọ ológun ká dà wọ́n sí sáìdì ibẹ̀ yẹn o, ká lè lé àwọn pípù yìí lọ. A máa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n tẹ̀ wá padà.
Wọ́n sábà pàṣẹ.
ronú débẹ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn.
Adúpẹ́, adúpẹ́.
Àmọ́ àmọ̀ràn mi fún wọn ò ju wípé kó jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́, bó ṣe ṣe sí Kwara yìí, kó má gbàgbé àwọn ibi tó kù. Kwara nìkan kọ́ ni a nídìí wọn sí. Bóyá wọ́n máa ṣe temporary even gan irú kí ló ti ń pe Ògùn, wọ́n ní báràkì kan bẹ̀ yẹn ní sáìdì Alámàlà. Ẹ kó gbogbo àwọn ọmọ ogun jáde, ẹ dà àwọn ọmọ ológun jáde, ẹ dà wọ́n sílùú Ìbàdàn. Bóyá wọ́n máa ṣe temporary ibùdó wọn sáwọn ibìkan for now, from now to the next 2 years. Bóyá kọ́ dà wọ́n síbẹ̀ yẹn, gbogbo àwọn ibi tó bá nídìí ẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́hun, kí tí wọ́n á ṣe ilẹ̀ Yorùbá nìkan, ó ń dà wọ́n láàmú ní, wọ́n ń dà wọ́n láàmú nílẹ̀ àwọn Haúsá gan.
Ní gbogbo apá àbí tán bá ti ń dà wọ́n láàmú.
Gbogbo ibi tó bá ti ń dà wọ́n láàmú, ẹ dà wọ́n jáde. À sẹ́rí gbogbo àwọn tí wọ́n wá wà ń bára kẹ́ kó wọn jáde. À ní yín tẹ́ ń sanwó fún wọn, tẹ́ ń sanwó fún wọn kọ́ nìyẹn. Ẹ jáde kọ́ ṣiṣẹ́ lọ. Torí ẹ history tèmi gbọ́ o, Aláàjì mi ìmọ̀ bóyá òótọ́ ni o, mo gbọ́ pé wọ́n ní tí inú àwọn sójà máa ń dùn tó bá ń gbọ́ pé wọ́n fẹ́ rán àwọn lọ sí kojú ogun, torí iṣẹ́ tí wọ́n assign wọn fún nìyẹn. Lóòótọ́ ogun ò dàbí kinní o, bọ̀ iṣẹ́ tí wọ́n gbà ni, iṣẹ́ tí wọ́n gbà ni. Kì í ṣe pé kọ́ máa sọ wípé bóyá kọ́ máa wà ní ibùdó wọn, kọ́ máa sinmi síbẹ̀ àbí nǹkan kan, níbi tí wàhálà dẹ̀ wà káàkiri tó yẹ kí wọ́n dá sí, tó yẹ kí wọ́n wọ àwọn ọbẹ̀ lọ́kọ́lọ́pàá àwọn náà yìí. A máa rọ̀ wọ́n, a máa bẹ̀ wọ́n kọ́ jọ ìgbésẹ̀ yìí kó jẹ́ kó kárí gbogbo ibi tó necessary, ibi gbogbo ibi tó yẹ kó ṣe é sí, kó jọ nítorí tọlọ́hun, torí a ti lose àwọn èèyàn jù, a ti lose àwọn èèyàn jù ní Nàìjíríà, a ti lose àwọn èèyàn jù. Ẹ jẹ́ ká lé àwọn èèyàn yìí jáde. Wọ́n ń ṣe Kí sinmi lè wà, kí Nàìjíríà lè padà sí bó ṣe kó lè padà sípò.
Kí sinmi lè wà.
Lóòótọ́ àwọn tí wọ́n ti lose àwọn èèyàn wọn kò lè rí bákan náà, but tọkàn wọn tiwọn náà bá ti wá ń balẹ̀ ń sìn pé ok, fine, bóyá gbà yẹn wọ́n lè gbé kúrò lára. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, ẹni tó má ìdí àyè wá fúnjọba tó ṣe gbogbo àyìnyín àyìn lọ́gùn ẹnu, ẹ túbọ̀ gbégbèsè lórí àwọn Ìgbèríko tó kù, ẹ má kò jẹ́ kó jẹ́ pé Ẹ má jẹ́ kí ó tún jẹ́ pé wọ́n á tún lọ mú gbogbo agbára, wọ́n á dà sọ́dọ̀ Kwara.
Àwọn ìlú tó ṣẹ́kù.
Meanwhile, wọ́n dẹ̀ tún máa wọlé ń Borno, wọ́n á wọlé ń Bauchi. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn ibi tó kù, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, kẹ́dẹ̀ make sure wípé gbogbo àwọn kan tẹ promise àwọn èèyàn, ẹ fulfill ẹ̀ fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni. Ẹ ìyẹn dúró àwọ̀ gédéǹgbé ẹ níbi tàwọn ọlọ́pàá, ẹ kọ́lọ́hún ọba kó ṣàánú wa ni.
Ìyẹn gbígbà tí ẹ gbowó lọ́nà àìtọ́ lọ́dọ̀ ọ̀gá àwọn Ọ̀gá o.
Ẹ tẹ gbowó lọ́nà àìtọ́ Aláàjì. Ṣé
Bẹ́ẹ̀ kọ́dà bẹ́ẹ̀ yẹn rẹ tó wọ àkísà, ó yẹ kẹ́rù bá wọn pé àdẹ̀mọ́rú ẹ̀ tẹ́ni máa jẹ́
tẹ́ni máa jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí ayé bọ̀bọ̀ sọ, màá yánú ọ̀rọ̀ wọn. Èdì ló padà dì wọ́n torí Alájì, èèyàn tó bá jẹ́ nǹkan nínú ayé níbi tá a bá dé yìí, èèyàn tó bá jẹ́ èèyàn pàtàkì tó jẹ́ pé ó jẹ́yàn gan, wọn ò kì í báyàn, àwọn yẹn ò kì í báyàn stress. Gbogbo tẹ bá ní kọ́ ṣe lọ́ máa máa ṣe. Kò dìgbà tí wọ́n bá jẹ́ sọ pé èèyàn báyìí ni mí, èèyàn báyìí ni mí bó ó wá yẹ káwọn ọlọ́pàá yìí kó yẹ kó rí wọn pé.
Ibẹ̀ gbọ́ pé náà nìròyìn fi sọ pé ọjọ́ gbogbo tó lè
tó lè ọjọ́ kan ní tó lóhun, torí wípé mo believe pé àwọn people yìí, ó yẹ àwọn tí ó ṣẹlẹ̀ sí yìí, ó yẹ kí wọ́n mọ̀ wípé ẹni tó hàn ń gbowó lọ́wọ́ ẹ̀yìn tí ó sọ̀rọ̀, àwọn ní kó mú gbá wá, ó mú fáwọn lẹ́rọ̀, àwọn ní kó má wo, ó mú fún wọn lẹ́rọ̀. Àbújá dẹ̀ lẹ wà, anything can happen, anybody lẹ lè pàdé. Àmọ́ nǹkan tí ó tèmi kan tún máa sọ tí mi mọ̀ bóyá àwọn èèyàn máa fẹ́ gbọ́ ọ̀rọ̀ mi lórí ẹ̀ o, tèmi rí ni wípé ọ̀gá ICPC yìí tí yóò ṣẹlẹ̀ sí i, ṣé wọ́n máa láwọn ò gbọ́ wípé àwọn kìíní ìṣẹ̀lẹ̀ sáwọn èèyàn?
Wọ́n lè má gbọ́, ká má wulẹ̀ pẹ́ mi gbà táwọn èso ọlọ́pàá.
Àwòdà.
Ń gbè pé àwọn òṣìṣẹ́ pé iṣẹ́ tí wọ́n èso ọlọ́pàá.
Ẹ bẹ́ẹ̀ ni.
Kápọ̀ náà bá jẹ́ ọlọ́pàá ni, a lè ní bọ́yà gan ti ṣerú ẹ̀ rí.
Ọ̀dà.
Ó ti iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀gá ọlọ́pàá lọ́nà ti ṣerú táwọn. In fact, mo gbọ́ débi pé àwọn ọ̀gá wọn gan máa ń mọ̀ sí bó ṣe máa ń ṣe lójú pópó.
Torí n tí mo fi ń rò ní pé àwọn kinní yìí, ó yẹ kí wọ́n try as much as possible kó tójú bọ àwọn kinní yìí, torí ẹnu ti kún àwọn ọlọ́pàá wa jù.
Bẹ́ẹ̀ ni.
Ìtìjú dẹ̀ ló jẹ́. Kò síbi tí ṣe ò sí. Wọ́n ń ṣe ní Ghana yìí, nítòṣẹlẹ̀ yìí wọ́n ń ṣe ní Ghana, àmọ́ ti Nàìjíríà ti pọ̀ jù. Ànágbà tí mò ń lọlé, mọ́tò tí mo wọ̀, Alájì, wọ́n ti gbé barricade sọ́nà, wọ́n ti ń check àwọn bọ́ọ̀sì jẹ́ mọ̀ pé wọ́n ti dago 9 bíbáyìí, ẹ̀ ti máa rá àwọn ọlọ́pàá tó máa fọ́n síta, tó máa máa check mọ́tò, tó máa máa ṣe kínní. Wọn ò dẹ̀ dàbí àwọn Nàìjíríà tó máa ní calm down, ṣe kínní kan. Wọ́n ti mọ̀ pé driver yẹn ò ní license. Wọ́n dẹ̀ fèdè béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ní license? Ó ní òun ò ní. Ó ní kí ló dé tó ṣe ń wa mọ́tò? Ó ní kóun náà lè bá rí nǹkan jẹ ní. Ó náà dà, òun ò ní sọ pé kíní bọ̀ kó lọ gba license. Kò dẹ̀ disturb ẹ̀. Òun náà dẹ̀ gba ó bẹ́ńbẹ́ kó bẹ́ńbẹ́, ó gbà lọ́wọ́ ẹ̀ normal. Àmọ́ sẹ́wọ̀n kó tó bá jẹ́ táwọn Nàìjíríà ni, wọ́n lè da gbogbo èrò gan lẹ̀. Meanwhile, owó náà lẹ́ máa padà gbà o. But wọ́n á kọ́kọ́ harass, wọ́n á ṣe kínní. But sẹ́mọ̀ eléyìí, torí pé ó ti mọ̀ pé education náà ẹ̀ ó nídìí láti educate, ó educate ẹ pé kó lọ gba license tó bá yẹ kó fẹ́ máa wa mọ́tò fi jẹun.
Kò wáyé kò gba license.
Aha, n tó sọ fún nìyẹn.
Bí ìgbà tí èèyàn fún yẹn ládvice.
Advice ni. Ó ní o lè má bá mi bí báyìí, because I'm being lenient to you today does not mean you meet another person. N tó sọ fún nìyẹn. Ìyẹn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí níbẹ̀ pé kó má bínú, ó lóun ti gbọ́ pé kó sábà wọn mu. N tó fi parí ẹ̀ nìyẹn. Kò síbi tí ṣe ò sí, kò síbi tí ṣe ò sí, àmọ́ tí Nàìjíríà wa ti pọ̀ jù débi wípé wọn ò mọ èèyàn tó tún wọn ò tún wá mọ ẹni tó jẹ́ ni, wọn ò mọ èèyàn tó jẹ́ èèyàn. Wọ́n lè harass anybody. Irú eléyìí kan tó ṣẹlẹ̀ sí àwọn ọ̀gá ICPC yìí, wọ́n lè fìyẹn tún dá àwọn èèyàn kan síta pé kọ́ lọ́ọ́ máa check àwọn ọlọ́pàá tí wọ́n ò ṣe tó tọ́. Mo ti máa ń gbọ́ kinní yìí gan dáadáa, Alájì. Wọ́n náà àwọn ọlọ́pàá gan máa ń da àwọn èèyàn síta pé àwọn boys, wọ́n ti láwọn boys tó ń bá ṣiṣẹ́, kọ́ lọ́ máa tú plate number àwọn èèyàn.
Níbi tó bá park mọ́tò sí. So tẹ́tẹ̀ mọ̀, ẹ̀yin tẹ́ park mọ́tò, tẹ́ mọ̀ pé plate number yín pé ẹ̀ ó wà ń bẹ̀, tẹ́ bá yẹ move síwájú báyìí, ẹ̀ kọ́ ni tọ́lọ́pàá dá yín dúró ni. Ẹ gbé nọ́mbà tí ẹ gbé ọkọ̀ tó tí ò ní plate number kiri.
Olúwa rẹ̀ àkọ́kọ́ wulẹ̀ pé mọ́tò tí ò ní nọ́mbà báwo?
Pé, Báwo? Tẹ́yìn náà bá máa bọ́ta, ẹ̀ rí pé plate number ò sí ń bẹ̀ mọ́. Wọ́n lọ ń bá àwọn èèyàn ṣerú ẹ̀.
Tó bá jẹ́ pé ń ṣe bẹ́ẹ̀, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa.
So a máa rọ àwọn ọlọ́pàá wa, àwọn ọ̀gá ọlọ́pàá, kó túbọ̀ sanitize àwọn people yìí, kọ́ àwọn tí wọ́n ti lé wọn kúrò lẹ́nu iṣẹ́, kó make sure wípé wọ́n gba gbogbo ohun tó bá wà lọ́wọ́ wọn kúrò, torí wọn kì í gba uniform pé lọ́wọ́ wọn, àtúmọ̀tún tó rí wọn lójú pópó. Fídíò kan ni mo rí ní ọ̀sẹ̀ tó kọjá tí lára àwọn bóyá citizen ni, bóyá ọ̀gá kan náà lòun náà, tó ń challenge ẹni tí kò wọ uniform tó dẹ̀ wà ní duty lójú ọ̀nà, tó ń sọ fún pé ID card ẹ̀ dà, ṣé bó ṣe yẹ kó múra nígbà tó wà lójú pópó tó péré lọ́lọ́pàá? Ó kọ̀ wọ top kan, ó dẹ̀ wọ jeans, ó dẹ̀ wọ slippers lé lórí. Ìyẹn ní ṣé bó ṣe yẹ kó múra ni? Ó wá mú kóńdó ọlọ́pàá dání. Ọlọ́pàá tó wá múra dáadáa ní ẹ òun kọ́ ni kó máa help òun ni. So definitely ẹni yẹ òun ṣọlọ́pàá.
Ìtumọ̀ tọrọ yẹn nínú nìyẹn.
Alájì.
Ó mì pé kò ń ṣe ọlọ́pàá nìyẹn.
Kì í ṣe ọlọ́pàá.
Ìtumọ̀ tọrọ ní nìyẹn.
Wọ́n tún wá ní ta ló fún yín ní go ahead pé kọ́ mount barrier síbẹ̀ yẹn? Wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀. Kọ́kọ́ máa ẹ máa kọ̀ rọ àwọn ọ̀gá ọlọ́pàá kọ́ jọ kọ́kọ́ máa recruit àwọn èèyàn anyhow, kọ́ try as much as possible kí wọ́n wo àwọn tí wọ́n recruit, àwọn tí wọ́n ń gbà síṣẹ́, kí wọ́n jọ. Ìyẹn lórí ìyẹn jàre, ká wá lọ sórí ọ̀rọ̀ Pẹ́lá.
Ká wá lọ sórí ọ̀rọ̀ Pẹ́lá tí ó mú kan Sam Larry, because ọ̀rọ̀ yẹn, ẹ rí i pé a máa ṣẹlẹ̀ sí àwa tá a jẹ́ yẹn gbà mí.
Alájì.
Ìṣòro míì máa wá, èèyàn adẹ́rù pé ìkà lọ́lọ́run fi ṣe fún yàn Tẹ́ni mọ̀ pé bóyá rere ni.
Tọ́lọ́run fi ṣe.
So àwọn ẹ̀kọ́ ìmọ̀ràn tó bá jáde ń bẹ̀ yẹn lèyàn gbọ́dọ̀ káwọn èèyàn lè fi kẹ́kọ̀ọ́.
Ṣẹ́rí, ní gbogbo Bẹ́ẹ̀ni, sẹ́rí òun làwọn èèyàn wa òun làwọn èèyàn ṣe nínú ohun gbogbo, ká ṣáà máa dúpẹ́. Mo bá Pẹ́lá, mo bá a dúpẹ́ pẹ̀lú nǹkan tó sọ yìí, torí lóòótọ́ òun náà máa ń kọ́ wọ́rin pẹ̀lú wọn, òun náà máa ń kọ́ wọ́rin pẹ̀lú Sam Larry tí kì í ṣe ẹ̀kan, tí kì í ṣe méjì.
Ẹ̀mí ò mọ̀. Ok, ṣé ẹ ti jọ máa ń rí wọn tẹ́lẹ̀?
Oh, wọ́n máa jọ ń lọ party mi tó bá dá wọn pọ̀, tọ́jọ́ máa wà nù VIP, tọ́jọ́ máa kúrò ńbẹ̀ ńgbà míì, tó yẹ pé Pẹ́lá ńgbà míì ó máa lọ wọ mọ́tò Sam Larry, wọ́n máa gbé mọ́tò tiẹ̀ bọ̀ lẹ́yìn. Ibi tó bá ti fẹ́ pín àwọn á ṣẹ̀ padà sínú mọ́tò, wọ́n máa ń dáadáa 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 tá a ti máa rí bẹ́ẹ̀ yẹn. Àmọ́ mo bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kò ṣẹlẹ̀ sí i. Àmọ́ gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nílé ayé yìí, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ nílé ayé yìí, kéèyàn máa dúpẹ́, kéèyàn dẹ̀ má máa jump into conclusion pé Ọlọ́run, kí ló dé tó ṣe ṣe léyìí, torí àmọ́ ohun tọ́lọ́run ọba fi ṣe. Lóòótọ́ lóòótọ́, gẹ́gẹ́ bí nǹkan tóun náà sọ tó dẹ̀ mọ̀ ni wípé tí kì bá ṣe arrest tí wọ́n arrest òun, òun náà bá wà ní mọ́tò yẹn, ta ló mọ ibi tóun náà bá jókòó sí?
Bẹ́ẹ̀ ni.
Ó lè jẹ́ ibi tí báńsà yẹn jókòó sí ló máa jókòó sí.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó mọ bí ìjọba yóò sí.
Kò dẹ̀ sí nǹkan tí ó lè ṣẹlẹ̀.
Kò sí o, kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀ o.
Ó lè tún máa jókòó síbi tí báńsà wa, kó jẹ́ bó míì náà ló jókòó sí, kó jẹ́ pé bóyá òun gan ni nǹkan máa tún wá ṣe. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé a gbọ́.
Ọlọ́run ló ní kó ti kọjá àyè lọ́dọ̀ àwọn ọlọ́pàá.
Ọlọ́run Lọ́dọ̀ àwọn ọlọ́pàá, torí ṣẹ́rí màá kọ́ ọ̀rọ̀ máa bẹ̀ẹ́ bí advice lèmi tún máa tún fún òun náà, kó máa ṣe jẹ́jẹ́, kó máa ṣe jẹ́jẹ́.
Ilẹ̀ ń yọ̀.
Ilẹ̀ ń yọ̀, torí pé Ọlọ́run kò yọ nínú eléyìí. Ẹ wo ibi tí Ọlọ́run gbà yọ, ẹ tí Ọlọ́run gbà tó kó yọ. Tí kì bá ṣe torí n tó ṣe tí wọ́n fi lọ tì mọ́lé yẹn. Ẹ tún wá ibi tẹ́mi tún wá ń ronú lọ ni pé tó bá lọ jẹ́ nǹkan míì náà ló ṣe tó tún máa jù bẹ́ẹ̀ lọ, bó ṣe máa lọ ṣe nìyẹn. Àmọ́ màá rọ Pẹ́lá kó tẹlẹ̀ jẹ́jẹ́. Ó lè jẹ́ àwọn ọlọ́pàá míì tó máa lọ bá, ọ̀rọ̀ yẹn lè jù bẹ́ẹ̀ lọ. Lóòótọ́ Ọlọ́run fi kó yọ́ǹbì kan ni, òun fúnra ẹ̀ tún máa kó rẹ̀ sínú tó jẹ́ pé kò tún ní lè jáde nínú ẹ̀.
Ìyẹn ni pé kó ṣáà máa ṣọ́ra.
Kó máa ṣọ́ra. Abadúpẹ́ o, abadúpẹ́, torí ẹ̀yìn imagine pé tírú tó bá lọ jẹ́rú òun ni báńsà yẹn ń sìn, ṣe mọ̀ pé ó tún dáràn sí Sam Larry lọ́rùn nìyẹn.
Ah, àgàgà kó wá jẹ́ pé Sam Larry nǹkan kò tiẹ̀ ṣe òun, òun ò dẹ̀ kú.
Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ yìí pé wọ́n tiẹ̀ ti wà ókè, wọ́n ṣe kinní kan, kó wá lọ jó òun ní nǹkan ṣe nínú mọ́tò yẹn, ẹ kó tún dá wàhálà lẹ́sọ̀ọ́rùn Sam Larry nìyẹn.
Wàhálà gidi ni o, nǹkan gbogbo àgbáyé ni ó gbọ́.
Àà, ikú bàbá yìí mà ní.
Gbogbo àgbáyé ló máa gbọ́ o.
Àà, àmọ́ kọ́lọ́hún ọba kó máa ṣọ́ wa, torí Pẹ́là òun náà fẹ́ máa, òun náà ń rò pẹ̀lú àwọn èèyàn ńlá nínú industry, gbogbo wọn jọ ń jáde ni. Ntí màá kọ́ tún sọ fún náà ni wípé ìgbà míì wà, dandan kọ́ ni pé kẹ́ drive. Tẹ́ bá ti jáde, tẹ́ bá ti rí bí gbogbo nǹkan ṣe rí, ẹ ti mu, ẹ ti jẹ jíjẹ, ẹ ti jẹ, ẹ ti mu mímu, ẹ máa try láti máa fún ẹlòmíì láyè láti máa drive yín délé.
Irọ́ tó ṣe, ẹ wo Sam Larry bí òun náà nìkẹ́, Sam Larry kan ló wa mọ́tò.
Mo mọ̀, but wọn but driver tiẹ̀ náà ti ó ti wà, wọ́n ló ti wà pa.
Ẹ wọn ìsábà wa mọ́tò náà tẹ́lẹ̀. Gbàtẹ́ ní pé dandan kọ́ nìkan drive, wọn ìsábà drive náà tẹ́lẹ̀. Gbogbo wọn tá a bá tiẹ̀ mú nǹkan kọ̀ yẹ kẹ́jẹ́ driver ò mú.
Kó jẹ́ kí driver.
Sẹ́mi ká pè mí ni wọ́n ni. Kódà àwọn lè mú nǹkan kán máa forí kán máa fi rìn.
Alájì.
Kán wá ní driver, ọtí tiẹ̀ rèé, kó sẹ́yìn búùtù ṣé tá a bá ti délé, táwa ti lọ sùn, ìwọ mú tiẹ̀ kó a máa larí mọ́ gànà. Á jẹ́ pé kò ní sí pé yẹn lásídẹ̀ǹtì.
Alájì.
Kán má jẹ́ kí driver fẹnu kan tí táìmù sí.
Alájì. Ṣe rí àwọn èèyàn yìí, kò sí, àwọn náà máa ń fẹ́ kí àwọn driver báwọn tí wọ́n bá fẹ́ drive àwọn abẹ́yẹ, àwọn táwọn bá jọ lọ, káwọn náà belong, kọ́ ṣe fàájì ara wọn.
Ìyẹn wàá dà, àkóbá ńlá ni.
Kọ́ ṣe fàájì ara wọn. Àmọ́ lábẹ́ bó ti lè wù kó rí, ntẹ́mi máa ń sọ ni pé kì í ṣe gbogbo wọn náà lọ máa mutí. Ó wá yẹ kó wá ẹni tí ó bá wà a little bit òkè láàárín wọn.
Driver ni ò tiẹ̀ yẹ kó mutí sẹ́ẹ̀.
Alájì, Alájì, ọ̀rọ̀ yín yé mi, ọ̀rọ̀ yín yé mi.
Ẹ tíkẹ́ tí mo sọ. Ẹ ń pé èèyàn gba driver.
Kò yẹ kó mu fẹnu kọtí.
Iṣẹ́ driver ni pé kó drive wa.
Kó drive.
Tó ń gbowó fún nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Definitely, àsìkò táwọn bá mutí ó, wọ́n lè rà fún kó ń gbé lọ sílé.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ tó bá wí à, ẹ fún driver náà méjì, ẹ fún èmi náà méjì.
Alájì, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe lẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ yìí, bọ́ọ̀ ṣe máa ń ṣe nìyẹn.
Ìyẹn wà dáa, àkóbá ńlá ni irú nǹkan yẹn bẹ́ẹ̀ máa jẹ́.
Bọ́ọ̀ ṣe máa ń ṣe gangan nìyẹn pé ẹ bá ń fún driver mi ní nǹkan tó máa mu, whatever tó bá mu.
Ìyẹn ò dáa.
Òun ni mo ṣe sọ wípé àwọn náà máa ti rí stage tí driver wọn wà, bọ̀ wọ́n máa ń believe pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, àwọn adélé àfọwọ́mutí kan ìkú sóde. Àmọ́ ẹ wo nǹkan tó ṣẹlẹ̀.
Ọjọ́ tí wàhálà ńlá máa ṣẹlẹ̀.
Tó bá máa ṣẹlẹ̀, ẹ wo èyí tó ṣẹlẹ̀ yìí, Alájì, ẹ wo èyí tó ṣẹlẹ̀ yìí. Abádúpẹ́ asábà Pẹ́lá dúpẹ́, torí Ọlọ́run ọba ló mọ ohun tó fi ṣe.
In fact, Ọlọ́run ló ní kó fọ́nbù sáwọn ọlọ́pàá.
Sáwọn ọlọ́pàá, wàhálà tí ó bá dálẹ̀, wàhálà yẹn ò lè tí ì tán báyìí, torí investigation a máa lọ lórí investigation ni.
Ìyẹn dùn yìí, èyí ọmọbìnrin tó ti ń fọ́ kọ́ra wọn lọ́rùn pé fẹ́ ṣèyàwó.
Àwọn fẹ́ ṣe ìyàwó.
Òun ni mo ṣe nífẹ̀ẹ́ sí ìmọ̀ràn tẹ́ fún Pẹ́lá pé síbẹ̀síbẹ̀ bí Ọlọ́run ṣe yọ lórí eléyìí, ìyẹn ò sọ pé kó má máa rọra.
Lórí eléyìí. Yíyan ò ní kó má máa rọra rárá.
Torí pé ilẹ̀ ń yọ.
Bẹ́ẹ̀ ni. So ọ̀rọ̀ mi ò ní pọ̀ lórí ti àwọn Pẹ́lá yìí náà, a kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Then Sam Larry náà tí wọ́n ní nǹkan kan ò ṣe wọ́n. Wọ́n ní Àwọn kan ní nǹkan ṣe wọ́n.
Àwọn kan dẹ̀ ní pé nǹkan ṣe wọ́n. Pé ẹ tí a bá náà kú mọ̀ mẹ́fà tó ní kankan ò bá wọn.
tó lẹ́yọ kan Tó tẹ̀ ní kankan ò bá wọn abẹ́yọ kan lẹ́nu.
Gbogbo ẹ̀ bó ṣe rí kó jẹ́ létà létà náà, àwọn èèyàn àwọn èèyàn padà mọ nǹkan tó ṣẹlẹ̀.
Àmọ́ lọ́mọ àmọ́ Wọ́n á padà mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ibi tí wọ́n bá tí Sam Larry náà bá wà, àlàáfíà Ọlọ́run á máa tó wọn.
Tó.
Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ lọ fún
Ẹ̀yin aráalé, àìmọ̀ tí ẹ bá ní nǹkan kan tẹ́ fẹ́ sọ lórí gbogbo àwọn nǹkan tá a ti sọ, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé inú abala àkọ́kọ́ ni ẹ̀yin ti fẹ́ sọ̀rọ̀. Ojú òpó ti wà ní ṣíṣí látàrí pé kó tó di pé bóyá máa lọ lé, Kí ajẹ́kẹ́yìn ara lè kẹ́yìn náà bó ṣe gbólóhùn bíi méjì kẹ́ bá wa wí sí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ tí àwa gbọ́, bá a ṣe gbọ́, bá a ṣe hàn, òun náà la ṣe gbé wá fún yín yẹn. Lẹ́ẹ̀kan sí a kí yín pé ẹ ṣeun gan ni tẹ́ ẹ wà ń bẹ̀ tí ẹ̀ ń gbọ́ wa. Ẹ ṣeun tí a jọ ń bá bọ̀ látàárọ̀. QH Radio tí yín ni tiwa ni. Hello.
Hello sir, ẹ kalẹ́.
Jagun, mo tiẹ̀ ti gbèjà yín. Àwọn èèyàn ní ẹ lọ sójú ogun. Mo wá nígbà tẹ́ ẹ̀ ń lo Ògbómọ̀ṣọ́, àsìkò tẹ́ ẹ wà lójú ọ̀nà ni wọ́n sọ pé wọ́n ti yanjú ọ̀rọ̀ yẹn, lẹ bá padà sílé.
Ìgbà tí Tinubu sọ pé kí n fọkàn balẹ̀, kí n máa lọ dé náà, kí n máa sọ dògùn pé òun máa gbowó ìṣe máa yọjú. Ẹ fi ṣe padà sílé.
Àbí ẹ káàbọ̀
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni, ẹ rọra sà, ẹ kú ètò sà, àdẹ̀kú àsìkò rẹ̀. Mo dẹ̀ kí DJ Bass, mo kí yín, mo kí everybody bẹ́ẹ̀.
Yes, sir. Yes, sir.
Mo dẹ̀ kí mọ́mí wa àfin, ẹ ṣeun gan o, ẹ kú gbogbo gbà wa. Ojú òní ẹ ní rí nǹkan gbé sọ bí ìjọmọ.
Àmín o.
Ẹ ní mọ̀ sáré ọmọ.
Àmín.
Ẹ kí lọ́lí màmá náà, ọ ṣeun gan o, ọ kú ànáwọ́ sí. Ojú òní tí wọ́n kú gbogbo gbà wa. Ojú òní tí wọ́n o. Mo kí wọn gan. Ẹ bá mi kí wọn pé last born ló ń kí wọn. Mo kí wọn gan.
Ọ parí.
Àwọn náà ti gba last month.
Mo dẹ̀ kí àwọn màmá wa tó kù, mo kí everybody, mo dẹ̀ kí àwọn bàbá wa tó kù, mo kí everybody náà. Ojú òní ti gbogbo wa ṣá, àdẹ̀ ní dààmú láyé wa.
Àmín o.
Ẹ̀rí lórí ọ̀rọ̀ ètò tàkọ́kọ́ ẹ̀, ẹ̀rí kíní yẹn ó fì sí ọ̀dọ̀ ọkùnrin àtobìnrin, ọ̀dọ̀ àwọn méjèèjì ló jọ fì sí o. Ẹ̀ pa fún yín. Torí pé kíni yẹ́rí, tí ọkùnrin ò bá ní nǹkan kan lọ́wọ́, tóbìnrin wá lóyún, nígbà tóbìnrin bá lóyún yẹn, ẹgẹ́ ọkùnrin máa deny ìkànlẹ̀, á lóun ò fòyún. Ó jẹ́ tó bá jẹ́ obìnrin tí ò nápọ̀, tí ò ní wàhálà, á gbé oyún, á struggle, á máa struggle ẹ tó tọ́ ọmọ yẹn, tọ́mọ yẹn wá jẹ́yàn láyé ẹgẹ́. So nígbà tí ọkùnrin bá rí pọ́mọ yẹn ti jẹ́yàn, ọkùnrin yẹn náà padà lọ claim ọmọ, ó ń padà lọ torí pé ó ti jẹ́yàn. Bọ̀ tó bá jẹ́ pé ọmọ yẹn ò padà jẹ́yàn, bóyá ó yarọ àbó ya wèrè, àbó kọ́lọ́ máa jẹ́ ká bímọ tó bá ya wèrè láyé wa. So ọkùnrin yẹn ò ní padà lọ, kò ní lọ claim ọmọ yẹn o, kò ní lọ claim ẹ̀ láyé. Ẹ ṣe bẹ́ẹ̀. So bóyá wà fọkùnrin náà ló wà fóbìnrin, bọ̀ ó kàn pọ̀ nínú obìnrin gan ni. Ṣé dẹ̀ mọ̀, àwọn obìnrin kan wà ń sìn tó jẹ́ pé wọ́n máa ń jẹ́ kó yá pé àwọn celebrity yẹn, wọ́n máa ń jẹ́ kó yá pé àwọn káwọn kàn bímọ fún wọn, àwọn ò tiẹ̀ nídìí pé àwọn fẹ́, àwọn ò ní wọ́n fẹ́ o. Káwọn kàn bímọ, káwọn kàn bímọ, káwọn kàn máa kọ́mọ àwọn kàn máa bá wọn jórúkọ làwọn wà áfítà. Àwọn ò nídìí pé kó tiẹ̀ máa ṣe kíni, kó tiẹ̀ gbọ́ bùkátà ló, káwọn kàn tiẹ̀ bímọ, kó kọ́mọ yẹn kàn máa jórúkọ ẹ̀ ní nǹkan táwọn wà áfítà. Tó ti bẹ́ẹ̀, nǹkan tó máa sọ nìyẹn o. Àdénà dídè tó bá padà ṣẹlẹ̀ tán, wọ́n máa fọmọ wá celebrity kiri. Ó bímọ o, kò dúró gbọmọ o, ó bímọ o, kò ṣe gbá kan o, igbá kan àwo kan. Bọ̀ tí ò bá náwó lọ́wọ́, wọn ò ní sọ pé káwọn kàn bímọ fún un. Wọn ò ní sọ bẹ́ẹ̀, wọn ò ní sọ bẹ́ẹ̀ náà, wọn ò ní sọ pé káwọn kàn bímọ fún un. Bọ̀ nígbà tó ti mọ̀ pé kò ní nǹkan kan lọ́wọ́. So àwọn obìnrin yẹn wọ́n pọ̀ gan káàkiri, wọ́n pọ̀ gan, kọ́lọ́kọ́ máa kó wọn yọ ni. Kọ́lọ́ máa mọ láti sọ àtọ́ṣe máa ń lò wọ́n lòkulò, wọ́n pọ̀ gan gidi, wọ́n pọ̀ gan. So àwọn celebrity náà tó jẹ́ pé okó wọn gan náà ń gbé jẹ́. So tó bá ń lé yín gan, tó yẹ kó máa fi ọpọlọ ṣe kan tó bá ṣe gbogbo ẹ̀ náà, làwọn náà máa kì í bọ̀, náà máa kì í bọ̀. So Ọlọ́run á ṣàánú gbogbo wọn.
Àmín Ọlọ́run.
Ẹ jẹ́ wá padà wá sórí ètò tẹ́ gbé wá gangan. Ṣé rí ọ̀rọ̀ lórí barrack tó fẹ́ dálẹ̀ sí state tó fẹ́ dá barrack sí. Ṣé rí, ọ̀tọ̀ ní kí wọ́n dá barrack lẹ̀ kọ́ káwọn sójà síbẹ̀. Ọ̀tọ̀ ní kí wọ́n gbà àwọn sójà yẹn láàyè kọ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Because ńgbà tẹ́ bá dá barrack, ok, tẹ́ bá dá, ṣé barrack ò sí ní Kwara tẹ́lẹ̀? Kwara, ṣé barrack ò sí ní Kwara ni? Ìgbà tán kidnap Kwara ńgbà yẹn, tán kidnap àwọn ọmọ ọlọ́mọ Kwara ńgbà yẹn, bóyá school ni àbí bóná tẹ kidnap, ṣe báwọn ológun ló wà ń bẹ̀ tán ṣọ́bẹ̀, àbáwọn wo tẹ̀ náà wà ń bẹ̀ tán ṣọ́bẹ̀ ńgbà yẹn, tán ní pé wọ́n ní káwọn ológun máa lọ ná. Yes na, So ọ̀tọ̀ ní kó dá barracks lẹ̀, ọ̀jọ̀ ní kó sọ fún àwọn èèyàn kó gbà àwọn sójà wa láàyè, kó gbà àwọn ológun wa láàyè, kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Torí pé kí ni, nígbà tẹ́ bá dá barracks lẹ̀, tẹ́ ẹ̀ gbà àwọn sójà láàyè kó ṣiṣẹ́, ó sì máa continue ni. So bọ́n ṣe ń ṣe yẹn ló dáa. So kó gbà wọn láàyè kó ṣe. À ń ríṣẹ́ tó ń ṣe o, à ń ríṣẹ́ tó ń ṣe o, but tó bá yẹ pé lóòótọ́ tinútinú náà fi ṣí wọn lẹ̀ ṣiṣẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ tinútinú náà fi sọ fún wọn yìí pé kọ́ máa open fire fáwọn bandits, ah, inú wa máa dùn o. Tó bá yẹ pé kò ń ṣe pé wọ́n kàn sọ lórí àwọn láfẹ́fẹ́, wọ́n wá ń sọ nǹkan míì lẹ́yìn o, inú wa máa dùn, á dà gan, á dà gan tó bá lè ṣe bẹ́ẹ̀. Àwọn state tó bá kù tó yẹ pé ó nídìí pé kó gbé barracks lọ síbẹ̀, kó gbé barracks lọ síbẹ̀, kó dẹ̀ gbà wọ́n lẹ́yìn, kó ṣiṣẹ́ wọn bí iṣẹ́, ó máa dà gan. Tí wọ́n padà sórí àwọn ọlọ́pàá tó ń gba ìpínlẹ̀, tó ń fi agídí gbowó tẹ́rí, iṣẹ́ tiwọn nìyẹn. Iṣẹ́ tá a ti mọ̀ àwọn fún nìyẹn, alọ́nilọ́wọ́ gbà ni wọ́n. Kò dẹ̀ kí ń ṣe gbogbo wọn náà, kò ṣe gbogbo wọn, because àwọn tó dá wà nù wọn, but àwọn tí ò dá yẹn náà pọ̀ jà àwọn tó dá lọ.
Tó dá lọ.
Àwọn náà pọ̀ jà, yes, àwọn náà pọ̀ jà àwọn tó dá lọ. Kọ́lọ́bà kọ́ máa bá wa mú wọn ni. Tọ́lọ́ bá ti bá wa mú wọn sìn, bóyá àwọn tó kù tí wọ́n ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, bóyá wọ́n lè jáwé agbéjẹ́ sọ́wọ́, wọ́n á lè stop rubbish tó ń ṣe. Tí salary tẹ́ ń gbà tí ò bá tó yín, ẹ fiṣẹ́ lẹ̀, ẹ wọ́nà míì. So kò sẹ́ni tí salary tó, but a kàn manage ni. Ní time tá a wà yìí, à ń manage ni. So kò sẹ́ni tó ń ṣiṣẹ́ tí salary tó, but a kàn manage ni, everybody manage ni. Nínú manage yẹn náà, ẹ tún máa post èèyàn kan gbowó lọ́wọ́ ẹ̀. Bóyá ẹni tẹ́ gbowó láyè sí, bóyá last card tó kù lọ́wọ́ ẹnìyẹn tó fẹ́ fi bọ́ family àti family, àwọn family ńlé, ẹ̀yin máa bù sọ́dọ̀ náà, ẹ máa ní tó sàkówó yẹn wá, ẹ máa gbà lọ́wọ́ ẹ̀, ẹ máa gbà lọ́wọ́ ẹ̀, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni sọ àti yẹ pé èpè èpè lẹ́lòmíì máa ń fún wọn, èpè èpè èpè. Ẹ́ tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tẹ́yìn bá rò pé kò lè jà yín, àwọn ọmọ tẹ́ bí kalẹ̀ ńkọ́? Kí lè rò pé máa gbẹ̀yìn wọn?
Ó máa jà wọ́n o. Ó máa jà wọ́n o.
Ẹ̀hẹ́, wọn ronú yẹn, but nísìnyìí àwọn tó kù tí ó ń ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá wù wọ́n kó jáwọ́ agbẹjẹsọ́wọ́, tó bá wù wọ́n kó tún continue. Bá ṣe rí wọn ṣe máa tú nìyẹn, wọ́n ṣe máa bá wọn tó máa àwọn tó jù wọn lọ, bọ́n ṣe máa bá wọn pàdé nìyẹn, tọ́lẹ̀ máa gbé wọn sórí afẹ́fẹ́ tí gbogbo àdè máa di wọn. So kí wọ́n padà wá sórí ti Pẹ́là, kí wọ́n padà wá sórí ti Pẹ́là, ṣẹ́rí kí Pẹ́là kú oríire, because tọ́lọ́ bá ṣe bí fún yọ̀ǹgbà mi, a máa sọ pé bí ló ṣe, àdẹ̀nímọ̀ péré ló ṣe.
Ṣe ni bẹ́ẹ̀ ni.
So ire ńlá, oore ńlá lọ́lọ́run ṣe fún Pẹ́là, because tó bá yẹ pé àwọn ọlọ́pàá ò dá dúró lọ́jọ́ yẹn, tó tẹ̀lé wọn lọ ní time tó fẹ́ lọ yẹn, kí nǹkan yẹn wá ṣẹlẹ̀, kó lódì ẹ̀ wá bá bẹ̀ lọ ibo so ṣe rò pé Sam Larry gan ò ní padà kú ni? Because nǹkan tó máa fojú ẹ̀ rí, nǹkan tó máa fojú ẹ̀mí tó ń gbà, ẹ̀mí àkọ́, ẹ̀mí àkọ́, because wọn ò ní sọ ní accident mọ́. Wọn á ló lọ lu ọmọ yẹn.
Wọ́n máa ló lọ lómi Bẹ́ẹ̀ ni o.
Wọn ò ní sọ ní sọ. Yes, accident tá a sọ̀rọ̀ yìí, kò sí accident kékeré, accident yẹn terrible gan. So wọ́n dẹ̀ sọ pé òun náà, wọ́n lóun náà kò fara, wọ́n ní òun náà pé òun náà ṣì wà live, pé kò sí nǹkan tó ṣe, pé ó ti ń response to treatment. Kọ́nà fún lálàáfíà. Tọ́lọ́ bá fún kíyà, tó bá jìde, kó wá lọ wo gbogbo comment, kó wá lọ wo social media, kó rí báwọn èèyàn ṣe gbèsè pé, kó rí báwọn èèyàn ṣe ń gbàdúrà kú fún un. So kó fi máa mọ́lẹ̀ pé ṣé tóun bá kú tọ́, ṣé bẹ́yìn tóun ṣe máa rí lélẹ́yìí. Àtúnṣe before kó tó padà kú, because kì í ṣe nǹkan tó dáa. O ò tí ì kú, wọ́n ti ń bẹ náà kú fún ẹ. So ṣé tí wàá wọ̀ ẹ̀ bá dáa, ṣé wọ́n máa bẹ kú, ṣé wọ́n máa bẹ kú fún ẹ ni? Wọ́n kú fún ẹ náà, ẹ wọ́n ní bẹ kú fún ẹ. So tọ́nà bá fún lálàáfíà, kó try láti ronú pìwàdà. Sam Larry gan náà tó wà ń bẹ̀, kóun náà try láti lo, àbí Naira Marley náà tó wà ń bẹ̀ tó jọ rẹ̀, kóun náà try láti ronú pìwàdà, kán ṣe normal thing tó yẹ kán ṣe, kán rin ọ̀nà tó tọ́, kán ṣe òdodo pẹ̀lú àwọn èèyàn. So kán má máa ṣe nǹkan tí ò dáa, kán má máa ṣe alọ́nilọ́wọ́ gbà, kán má máa ṣe pé èmi mo tó báyìí, kán má máa ṣe bíi pé àwọn lọ́lọ́run, pé kò sẹ́ni tó tún jù wọ́n lọ mọ́ nílé ayé. Kán má máa ṣe bẹ́ẹ̀, kán lọ stop rubbish. So gbogbo yẹn, èyí tó tẹ̀sán ní ṣe about driver gan, jẹ́rí wọn ò ní driver. Ẹ má jà parọ́ tọ́ra wa jẹ. Irú àwọn yẹn ò ní driver, àwọn ẹgbẹ́ wọn náà ní driver wọn.
Driver.
Wọn ò ní driver, yes, àwọn ẹgbẹ́ wọn ní driver wọn, wọn ò ní driver. Ṣé ok, ṣé driver ló máa gbé yín lọ sí club?
Dírẹ́fà máa jókòó, ẹjọ́ máa mutí. Ṣé possible? Dírẹ́fà máa gbé rẹ̀ sáyè dírẹ́fà ni. Inú mọ́tò ló máa wà tọ́gẹ̀ máa fi ṣe tán, tọ́dẹ̀ máa bá inú mọ́tò. Nǹkan tó bá fẹ́ rà fún ẹ, wá rà fún ẹ. Tó bá dẹ̀ ní nǹkan rà fún ẹ, wá fún ẹ lówó. Ókè, gbà, ìwọ náà lọ fi ṣe fàájì tiẹ̀ tó bá ti close. So but àwọn eléyìí, wọ́n jọ máa jókòó sórí round table ni. Tọ́gẹ̀ gbogbo nǹkan tọ́gà bá ti mú náà jọ máa mú. So ìyẹn ò ń ṣe dírẹ́fà. So wọ́n kàn ló kàn pè ní pé bóyá òun náà gba dírẹ́fà. Ìyẹn ò ń ṣe pé ó gba dírẹ́fà, kò gba dírẹ́fà rárá. So ara wọn ni. So ó kàn lè máa fún lówó pé ó yá, ìwọ náà gbélé, ìwọ náà gbélé, ìwọ náà. Àwọn tó jọ ń kóra wọn kiri ni. That is why tẹnu ò ṣe kára wọn, òun lẹ́nu ò ṣe kára wọn, because kò ṣàṣọ nìkan ló wà ń bẹ̀. Gbogbo àwọn èèyàn ṣáà wà ń bẹ̀, wọ́n á ṣàmọ̀ pé ẹni tó fẹ́ drive mọ́tò ó ti yó, tó wọ́n mọ̀ pé ó ti yó ni. So ṣé kí ló dé tí wọ́n kọ́ ṣẹ̀ pé ó gá má drive? So ó yá, ẹ dúró, ẹ jẹ́ ká pẹ̀lú mi tó máa gbé wa. Àwọn dẹ̀ ló ń ṣe wọ́n, àwọn ló ń pa wọ́n kú lọ, because ẹ̀yin tẹ́ ẹ mọ orí èèyàn tẹ́ jẹ́, tẹ́ ẹ mọ̀ pé ń lọ club. So kí ló ná yín láti pé dírẹ́fà pọ̀ ń gbòòrò, kẹ́ ẹ pé dírẹ́fà ẹ tẹ́ bá fún dírẹ́fà ₦20,000 pé kó kàn gbé yín lálẹ́ ọjọ́ yẹn, lọ́jọ́ kejì kó máa bá tiẹ̀ lọlé, wàhálà ó máa bẹ́ wá ni. But àwọn ló ń pa wọ́n kú. Àwọn nígbà tẹ́ mọ̀ pé ẹ máa mutí, ẹ máa ṣe fàájì, ẹ máa yó kẹrẹu. So àti sọ ₦20,000 fún one day tí dírẹ́fà máa fi gbé yín lọ, gbé yín padà yẹn, ìròjú ni fún yín. So ẹ dẹ̀ lọ ná almost million síbì kan, ẹ wá ṣetán, ẹ máa bọ̀, ẹ wá máa drive rough, ẹ máa drive ẹ bọ̀, ẹ wá lọ para yín dànù. Wọ́n wá sọ pé bí a pé kínní. So kọ́nà bá ti kó yọ, tó bá wù kó gbọ́n, tó bá wù kó tún má gbọ́, kó tún continue ayé yẹn lọ. So àbá bóyá ètò ìṣẹ̀bẹ̀ ẹlẹ́kejì lélẹ̀, bóyá ẹlẹ́kẹta tó bá máa fún, bóyá ó máa bá a lọ ni. Tó bá wù kó ronú gbàdà, kó wá wù kó wá ronú gbàdà. Ọ̀rọ̀ tèmi ò jù yẹn lọ sà.
Ẹ ṣeun Jagun, ẹ ṣeun Jagun.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan sir. Ah, ọ̀rọ̀ ni wọ́n sọ, ọ̀rọ̀ tí wọ́n sọ dẹ̀ ó ní kí mi nú. Ah, ó ní kí mi nú. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹni tí à ń sọ yìí náà fẹ́ là, ó wà láàyè, ó wà láàyè. Àmọ́ gẹ́gẹ́ bí wọ́n sọ.
Hello. Yáṣẹ́wò, Yáṣẹ́wò Akílápá. Àwa nìyẹn.
A sì ká sí second program tí yé bá jẹ́, mo kí yín o.
Yes sir, bàbá.
Ah, mo dẹ̀ kí ìyá wa, mo kí ìyá rere, mo kí ìyá ẹgbẹ́ wa, mo kí Arẹmọlẹ́kùn of QH Radio pé wọ́n kalẹ̀ o, wọ́n kú náwó o, wọ́n kú nọ́ra o. Ah, Ọlọ́run bá wa tẹ́ màmá sáfẹ́fẹ́ rere o.
Àmín.
Ọlọ́run àdé bá wa rọ àwọn náà lọ́kàn.
Àmín.
Àwọn náà ò ní kánjú kú o, wọn ò ní fọjọ́ lọ́jọ́ lọ. Ẹ̀mí gígùn àtàlàáfíà Ọlọ́run bá mi fi fún wọn.
Àmín o.
Wọn ò ní ṣàárẹ̀, wọn ò ní fọwọ́ gbọ́mọ wọn sí agbára Ọlọ́run.
Àmín.
Ọmọ eré àgbẹ̀yìn àwọn náà. Mo dúpẹ́, wọ́n ṣe ọkọ̀ gbogbo gbà mí, ọkọ̀ jọ gbogbo mi o. Mo dẹ̀ kí màmí grandma fi pé àwọn náà wọ́n ṣe o, wọ́n kó gbogbo gbà mí o, wọ́n kọjọ gbogbo mi o. Bó tẹ̀ jẹ́ pé mi ò rí wọn rí bọ̀, wọ́n dà mí pọ̀ mọ̀mọ́tọ́. Àlàáfíà Ọlọ́run á máa bá wọn gbé lágbára Ọlọ́run, wọn ò ní ṣàárẹ̀.
Àmín o.
Mo kí gbogbo wọn ìyá wa tó kù náà, mo kí wọn o. Ọlọ́run á máa bá wà pẹ̀lú everybody wọn, wọ́n ṣe gan. Now back to business. Ẹ yẹ kọ́kọ́ mú látọ̀rí ọ̀rọ̀ barracks tó ní wọ́n fẹ́ kọ́ sí Kwara. Gẹ́gẹ́ bí Jagun ṣe sọ, Jagun, mo kí yín o. Púpọ̀ nǹkan tí n fẹ́ sọ lórí ọ̀rọ̀ barrack yẹn, ẹ ti sọ. Àkọlé máṣáláì mẹ́nuba ni. Barrack wà ní Ìlọrin, Subi Barrack. Ibẹ̀ ni wọ́n bí mi sí, ibẹ̀ ni mo dàgbà sí. So mo máa sọ kankan ní Nàìjíríà, ṣé rí àwọn olóṣèlú wa Nàìjíríà, wọ́n ń fi ẹ̀mí wa trade politics ni. Not that pé wọ́n mọ nǹkan tó yẹ kó ṣe. For instance, ẹ wo Old Ọ̀yọ́ National Park yẹn, ṣe bí federal forest ni. Why tí wọ́n kọ́ barrack sí inú forest yẹn? Ìbọn ní forest yẹn link so many ìlú papọ̀ mọ́ra wọn ni. Why tí ẹ wá barrack tó tóbi jù ní Nàìjíríà, kẹ́ ẹ kọ́ sí gbogbogbò yẹn, kí ẹ wá ṣe bí barracks, ilé máa ń wà bẹ́ẹ̀ lóríṣiríṣi, àwọn three story buildings, four story buildings ló máa wà ní barracks. Kẹ́ ẹ gbalẹ̀ lọ, kẹ́ ẹ kọ́ barracks síbẹ̀ yẹn, kẹ́ ẹ fi dismantle iṣẹ́ àwọn oníṣẹ́ ibi yìí. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Now, ọ̀tọ̀ ni pé kẹ́ ẹ kọ́ barrack. Ṣé barrack tó fẹ́ kọ́ sí Kwara State yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ fọlọ́run torí Ọlọ́run kọ̀, òṣèlú ni. Ok, ẹ yẹ ká gbé plan ilẹ̀, ká fi campaign pé iṣẹ́ tá a ti ń ṣe, tá a fẹ́ máa ṣe lélẹ̀. Ṣé wọn ṣé barrack yẹn ò sínú memory wọn nígbà tó kọ́kọ́ pa ìjọba ní 2023? Àbí ṣé pànìyàn ti máa ṣẹlẹ̀ ní Nàìjíríà nígbà tó gbàjọba? Àbí early early 2023 tó gbàjọba, ṣé ìpànìyàn ti máa ṣẹlẹ̀? Ó ṣe jẹ́ pé nígbà tó kun gẹ̀rẹ́gẹ̀rẹ́ kí wọ́n parí first tenure wọn lọ́ máa ń ṣe àwọn nǹkan mèremère báyìí sí. Àní wọn ò ṣe o, àkí wọn bọ̀ kọ́ yé fi ẹ̀mí wa play politics mọ́. Enough is enough. Ọ̀tọ̀ ni pé kẹ́ ẹ kọ́ barrack, ọ̀tọ̀ ni pé kẹ́ ẹ fún àwọn army yìí ní power láti execute iṣẹ́ tó gbà. Ṣẹ́rí ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà, ó dàbí ok, wọ́n ní wọ́n increase owó òṣìṣẹ́ by 50,000, ẹ wá gbé tax 35,000 wọlé, ṣé ẹ ti gbówó ní padà?
Wọ́n ti gbà o.
Nǹkan ṣe fún wa nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kọ́ barrack sí, ṣé ẹ lè fún àwọn army ní well equipment tó máa fi kojú àwọn ará bíi? Àbí ṣé kò sí ní padà máa sí order from the above mọ́? Kákọ́ barrack tí ò sí agbára fún àwọn army láti execute iṣẹ́ wọn is like pé èèyàn kọ̀ kọ́ ilé fún rent, fún rentage ni. Torí láìsí barrack Kwara State yẹn gan, tí Nigeria government tó bá fún àwọn army ní direct order, tí ó sì pé ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ní ta fẹ́ gbọ́ ló ń sọ fún wa bọ̀, lábẹ́lẹ̀ wọ́n sì ń kápá àwọn army yìí pé ẹ̀ lè ṣe kankan. Tó bá jẹ́ pé Nigeria government wọ́n jẹ́ kí wọ́n tún àwọn army yìí lẹ́gbọ̀kì, gbogbo owó tí ẹ fi ń ta fi ń ra ammunition, tó yẹ ká fi ra ammunition là ń ra ammunition yẹn, tí wọ́n dẹ̀ ń kó fún army yẹn pé àdìsẹ́ àfẹ́ gbọ́ anything terrorist ní Nàìjíríà mọ́, kọ́mọ ẹni tó bá lọ jí kúlíkúlí lórí àtẹ ẹ̀fọ́ orí ẹ̀ dànù pẹ̀lú bọ̀. Fún that tí ò sí order from the above, gbogbo nǹkan tá a sọ yìí, within 6 months, a year, Alhaji, Nàìjíríà máa clean. But okay, ṣé wọ́n lè ṣerú nǹkan báyẹn láìsí order from the above? Because ibi ìbàjẹ́ ni wọ́n ti ń jẹ. Tí insecurity bá dẹ́kun Nàìjíríà, àìmọye major general tá padà máa ta ẹ̀pà àti gàrí ní títì. But tí insecurity bá ń gbilẹ̀ nílùú, tí wọ́n pump owó sí barrack wọn, ibẹ̀ làwọn tí ń rówó kọ́ estate, lọ́ tí ń rówó ṣe business mọ́tò. Àwọn olóṣèlú yìí náà kówó tó jáde sọ́dọ̀ àwọn major general army, àwọn náà wọ́n ti gé cut tiwọn. So nǹkan tí Nàìjíríà ò ti lè fi settle lórí insecurity nìyẹn. Barrack sì kọ́ ẹ̀kọ́ ni pé kínní tẹ bá kọ́, tẹ wá fún àwọn ológun ìláyè láti ṣiṣẹ́ tí wọ́n gbà, ìyẹn gbọ́gbọ́n la mọ̀ pé ẹ kọ́ barrack bọ̀. Barrack tẹ kọ́, tẹ wá sọ ọmọ ọlọ́mọ lọ́wọ́ sẹ́yìn, tẹ̀yẹ̀ kọ́ ṣiṣẹ́, kí wá lẹ́sẹ̀ sí pé ẹ kọ́ barrack gbà yẹn. Ìyẹn lọ. Ṣé wá rí ti ọ̀dọ̀ wọn, ọ̀rọ̀ ọlọ́pàá, Aláàjì, ṣe rí ọlọ́pàá is a very very disgrace agency in Nigeria, very very disgraceful. And nǹkan yìí, ibi tó ti bẹ̀rẹ̀ ní orí DPO àtòrí commissioner of police, because àwọn náà máa mount pressure. Kò sẹ́ni tó fẹ́ jíjì ayé ẹ̀ kó n fẹ́ ya wèrè o. But tí pressure mi bá dé ojú ẹ̀ ń gbà mí, Aláàjì, ọmọ Ọlọ́run afọmọ èṣù lóyún o. Ṣẹ́rí DPO, commissioner of police, DTO àti DCO ní station, àwọn náà máa ń mount pressure lórí àwọn lower rank láti máa lọ ṣiṣẹ́ ibi. Tí DPO bá post ọlọ́pàá kan sí checking point kan lénìí, target tó fún tí ò bá rí deliver sí ọ́fíìsì, wọ́n á gbé kúrò ńbẹ̀, wọ́n lè lọ sọ sínú igbó kan tẹ́ pé òun nìkan ló máa dákàn tó títì ńbẹ̀. Punishment máa fún wọn nìyẹn. Now, ṣé tó yẹ pé on a good day, onímọ́tò wọ́n appreciate iṣẹ́ tó ń ṣe, pé ṣé ní àwọn onímọ́tò aráàlú tí èèyàn bá ń ṣiṣẹ́ diligently, wọ́n mọ̀. Out of kindness, wọ́n máa appreciate. Now, ẹni tí wọ́n ti appreciate pé ó ń ṣiṣẹ́ gidi, tó ti rí tọ́rọ́kọ́bọ̀ mú lọlé, ẹ wá nítorí pé kò wá rẹ̀ mí ti target tẹ kò mí target tẹ tó tẹ fún, ẹ wá gbé kúrò ńbẹ̀, ẹ wá lọ sọ sínú ahoro kan tẹ pé inú street, tẹ pé bóyá ọ̀kadà kan ló máa kọjá bẹ̀ láàrin one hour.
Ẹ wá ní kí irú ọlọ́pàá yẹn kó má misbehave tó bá yá. So DPO, DTO, DCO, commissioner of police, àwọn ni ó mount pressure. Nítorí ẹ̀ ni pé ìwà àbàjẹ́ yẹn ò lè dẹ́kun lára àwọn ọlọ́pàá, torí tẹ bá mú wọn lẹ́nìí, àwọn tí mo dárúkọ yìí, wọ́n máa cover wọn up. Ọ̀rọ̀ yẹn ò ní escalate jùjùjùjù. Ẹ kàn máa rí lórí pé wọ́n yà lórí social media, rí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọ̀rọ̀ yẹn máa padà die down ni. So ọ̀rọ̀ rẹ̀ afẹ́fẹ́ ni in tó ń fa. Ok, ẹ wò nísìn, ṣé tí àwọn ọlọ́pàá bá ń rí tán bá máa amúgbó nínú street, ṣé wọn kì í mú ọ lọ station?
Àwọn àmú ọ lọ.
But a whole eagle and star, one eagle one star ọlọ́pàá tó equivalent sí DPO station ló ń ṣe bodyguard fún Portable. Ìṣojú ẹ̀ ní Portable ṣe rap gbó. Ìṣojú ẹ̀ ní Portable ṣe pamọ́ sí gbó. One eagle one star ọlọ́pàá ló ń ṣe escort fún Portable. Who is Portable nú ayé tí èho one eagle one star tó wáyé pé nú àmì ní aláàjì, one eagle one star, ẹ mọ iye ẹ ní, ẹ mọ iye ọdúnlẹ̀ tó máa ní lẹ́yìn ni. Bí ní policeman gan, ẹ mọ iye ọdúnlẹ̀ tí one eagle one star tó yẹ kó ní lẹ́yìn ni, tó wá lọ ń ṣe escort, tó lọ ń ṣe errand boy fún Portable. Ṣé wàá rí owó tí Portable máa fún yẹn, òun kọ́ ló máa gbà ó, DPO ẹ̀ ló máa gbowó yẹn. Èyí tó bá wọn DPO, DPO máa fún.
Ló máa fún.
Ẹ wá ní kílù, ẹ wá ní kọ́lọ́pàá kó ní láárí. Ọlọ́pàá ò lè ní láárí, wọn ò lè ever ní láárí Nàìjíríà tí wọn bá tí federal government máa ń sọ, tí federal government máa fún àwọn people ìlẹ́kùn jẹ́ pé ẹ̀hún station tí ìwà bàjẹ́ bá ti tó bá ti wọ ẹ, DPO tó wà ń bẹ̀, ẹ yọ kẹ lọ fi sí Kirikiri àbí kẹ lọ fi sí Kuje prison, kó lọ lọ 4 or 5 years ń bẹ̀. Tó bá ti máa padà fún oníṣẹ́ padà, kẹ demote ẹ, kẹ derank ẹ. So tí kinní bá hàn tó ń ṣẹlẹ̀, àbí kọmíṣánná tó ń ṣe wèrè, ẹ gbá rank wèrè, kẹ sọ́ di recruit. Tó bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, oníkálukú á súnra kì. But no, gbogbo wọn fọwọ́ para wọn lórí ni. Imagine commissioner máa bọ̀ ní station kan, DPO á ti provide envelope owó tó ti rán ọmọ kọ́ lọ gbàǹtà, wọ́n á ti provide envelope fún commissioner. Ṣé salary commissioner ni ò tó ni, àbáwọn ẹ̀sùn owó tó ń gbà from the federal ṣé ni ò tó, tó jẹ́ pé owó tí wọ́n tún gbà ní police station tó wá kí DPO lọ́tún máa fún envelope? Gbogbo ẹ̀ ló hàn sí wa náà. Tó gbogbo wa yẹn ò lè jẹ́ kí Nàìjíríà kò lè jẹ́ kí police ní lárí Nàìjíríà. So back to ọ̀rọ̀ Pella, well, ikú tó fẹ́ pani, tó fẹ́ bẹ́ni lórí, tó wá sí ní fìlà, ó yẹ ká lọ ṣe thanksgiving ṣọ́ọ̀ṣì ni. So òun náà, ẹni tóun náà mọ̀ ṣe ní dáadáa tọ́lọ́run fi yọ́nú sí, kó máa ṣe. Ìtúndẹ̀ yẹ pé wà bàjẹ́ tó ń ṣe, kó dẹ́kun ẹ̀, because èèyàn lè pe èèyàn ní fọ́lọ́run ṣọ́ kó máa fún ọ̀gẹ̀dẹ̀ lọ́gùn ọ̀pẹ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So kóun náà máa ṣọ́ra ẹ̀. Ìwọ̀nba ara ẹni onílékè ọgbọ́n. So ẹni tó dẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà lọ, òun náà kì í ṣe pé bóyá ó ṣe Ọlọ́run, kì í ṣe pé Ẹlẹ́ṣẹ̀ ni, àbí pé àwọn tó wà láyé kì í ṣe pé wọ́n da jù lọ, bọ̀ bó ṣe wọn Ọlọ́run ló ń ṣọlá ẹ̀.
Bẹ́ẹ̀ni, kì í ṣe pé ó ṣe Ọlọ́run.
Adẹ ní àwọn ìdílé tó ṣẹlẹ̀ sí pé Ọlọ́run bá wa pẹ̀tù sí wọn lọ́kàn.
Àmín o.
Ọlọ́run ayẹ̀kọ́ tó gbìyànjú ra wọn.
Àmín o.
So ntí mo rí sí ọ̀rọ̀ ilẹ̀ yìí nìyẹn. Ṣe gan.
Ẹ ṣé gan sà.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́.
Dàárọ̀.
Ẹ ṣé, ó dàárọ̀. Ah, ẹlẹ́gbọ̀n àgbà ti sọ̀rọ̀ tó pọ̀, wọ́n ti sọ̀rọ̀ tó pọ̀. Àdúpẹ́ lọ́wọ́ wọn. Tiwa ni wípé ká sọ, ká mú ọgbọ́n wá.
Bẹ́ẹ̀ ni.
Tó bá wù wọ́n kó gbà á.
Àwọn tá a sì ń bá sọ̀rọ̀ náà, tiwọn náà nìkan náà gbìyànjú kó kúkú yà tẹ̀lé.
Kó gbà á, ó bá wù wọ́n kó má gbà á, bèbí tó wà ń bẹ̀ ó ń dúró dè wọ́n lọ́jọ́ iwájú ni.
Ẹ já máa lọ for now. Kí pàdé wa
Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè, lágbára Ọlọ́run.
Pàdé wa ó di lọ́la.
Ó dọ̀la. Balógun Babájídé lórúkọ tèmi, ó dàrọ̀.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa, á tún pàdé tó bá di lọ́la.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé.
TV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.